Lórúkọ Jésù, ìwà jẹ́ òní gbàbọ̀dé fún wa nílé. Gbórí dúró, kó gbórí dúró sí kọ́lọ́ mọ̀ ṣe lájẹ́ ẹlẹ́mìí òkùnkùn. You will not be an evil spirit dog. Lórúkọ Jésù, all the spirit of legion kó máa jáde lórí ẹ, kó máa jáde lórí ẹ. Mo ya ajá ẹ sí mímọ́ lórúkọ Jésù. Mo yà sí mímọ́ lórúkọ tí bàbá ìjìnlẹ̀ fẹ́ ayérayé. Ẹ̀mí Ọlọ́run kó máa gbé ajá ẹ. Ó ti ń jáde, ó ti ń jáde bẹ́ẹ̀ yẹn. Gbogbo kó máa gbogbo ìwé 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 yẹn mi ò fẹ́ o. Anẹ́síọ̀ ẹ̀lì, anẹ́síọ̀ ẹ̀lì, mo àná ẹ̀sì ẹ kí n tó kúrò. Ah ah, ẹ̀mí yẹn ni, ẹ̀mí yẹn ló disturb ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ò rí fẹ́ mi. Mo ti ṣànẹ́sì fún, mo ti ṣànẹ́sì fún bẹ́ẹ̀ yẹn. Ogun ọ̀run dá ẹ sílẹ̀, ogun ọ̀run tú ẹ, ó tú ẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ ẹ já, ìdí ẹ já. Orúkọ wo ló fájà ẹ? Mọ̀ pé lórúkọ yẹn mọ́. Orúkọ tí mo fẹ́ máa pè, Ìtùnú. Ìtùnú lórúkọ ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ nísìnyí ní èpè tí mo gbọ́ nìyẹn. Ìtùnú, ìdí ẹ já ọyá.